Ìkànnì Eagles.
Ibikíbi tẹ́ ẹ bá wà, mo kí yín kú àsìkò yìí, mo sì kí yín káàbọ̀ sórí ètò Ìmọ̀làgbà lónìí láti Eagles Radio. Ẹ jẹ́ àjọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Àrònújinlẹ̀ ní ìpìlẹ̀ ìgbésẹ̀ tó ṣe é mú yangàn. Kò sóhun pàtàkì kan tí a bá fẹ́ gbé ìgbésẹ̀ lé lórí tí kò yẹ ká rò dáadáa. Kí ni ìdí tí mo fi fẹ́ ṣe? Ṣé ohun tí mo fẹ́ ṣe fún tilẹ̀ tó bẹ́ẹ̀? Kí ni ohun tí yóò ná mi tí mo bá gbé ìgbésẹ̀ yìí? Kí ni ohun tàbí ta ni yóò farapa? Ṣé èrè ju ohun tí màá pàdánù lọ? Àwọn ìbéèrè yìí ló yẹ ká máa bi ara wa bí a bá fẹ́ gbé ìgbésẹ̀. Ìwọ ọmọ iléèwé tó fẹ́ dọ́gbọ́n sí ìdánwò tàbí tó fẹ́ kẹ́gbẹ́ tó jù ọ lọ, rò ó dáadáa kó tó rìnrìn àjò àìlèbojú wẹ̀yìn. Ọkọ tó torí àti lè láya tuntun sọ ìyàwó ilé di mẹ́ẹ̀ tó kọ ìwà ìbìkítà sọmọ, èrò òun lọ́bẹ̀ gbẹ̀gìrì. Ìwọ tó torí ìlara fẹ́ gba ẹ̀jẹ̀ lọ́wọ́ ọmọnìkejì ẹ, rò ó kó kí dáadáa, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Àǹtí tó ń ronú àti gbọ́kọ lọ́kọ tí ò ronú àti wá tiẹ̀, pàṣán bá fi na ìyálé, orí àjà ló fi ṣe ibùgbé, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì. Ìyẹn 20 ọdún a máa padà wá jóni lọ́wọ́ fẹlifẹli. Ohun tí a ò rò tì kò ní wá bọ ohun tá a ní lọ́wọ́ jẹ́ o. Ìpàdé tún dọjọ́ ìmíràn, ọjọ́ ire, ó dàbọ̀.
Ìkànnì Eagles.